تفرد بعزه توعد وملكه تأبد جمالك الله يا راحم البرايا يا واهب العطايا والفضل والمزايا جمالك الله.
Ẹ kú lé làkàrà lé, ẹ káàbọ̀ lákèrò ọ̀nà.
تزيل كل كرب تشفي سويد قلبي.
A kú Jímọ̀ olóyin, a kú Jímọ̀ aládùn lónìí. Orúkọ èmi ọmọ yín olólùfẹ́ yín, mo ti wà lórí ètò gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí. Orúkọ mi lÓlúwabùkọ́lá táwọn èèyàn mọ̀ sí Best. Ẹ jẹ́ kájọ wá nǹkan fìdílé, kájọ fìdílé nǹkan ká lè bá gbádùn ètò yìí lọ́sàn-án tòní bẹ́tà.
Ẹni tí kì í ṣe pé a máa súré o.
Fáǹfààní àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mẹ́tò yìí, orúkọ èmi ọmọ yín olólùfẹ́ yín ó náà lÓlúwabùkọ́lá tẹ̀ mọ̀ sí Best. Àkàsán.
Ẹni tí kì í ṣe pé a máa súré o.
A kú Jímọ̀ olóyin lọ́tún lósì.
Alẹ́ ní tí ológun wà lọ́lọ́run.
Ìwà lẹ̀sìn lápètò, ìwà lẹ̀sìn.
Ẹni tí ó lọ́tẹ̀ àwùwá rẹ̀ o. Ẹni tí kì í ṣe pé a máa súré o. Ẹni tí ó lábòsí àlónú.
Nínú gbogbo ohun tó bá ṣe, gbìyànjú kó níwà pẹ̀lú ẹ̀. Nínú gbogbo nǹkan tó bá dáwọ́lé, make sure pé o níwà pẹ̀lú ẹ̀.
Ẹni tí ó lọ́tẹ̀ ló wà rí láyé bí o. Ẹni tí kì í ṣe pé a máa súré o.
Ìwà ṣe kókó nínú gbogbo láyé. Lónìí ọjọ́ Jímọ̀ làwọn kò mọ̀ gbáre lọ́tún lósì lónìí.
Láyé. Òtítọ́ ọ̀rọ̀
Lónìí ọjọ́ Jímọ̀ yìí ni wọ́n ó gbére ńlá kẹ́lòmíì mọ́lé lónìí.
kù lórí àníyàn tá.
Ní retí òro kan àti èyí tí ó tẹ̀ fọkàn sí tẹ́lẹ̀, lónìí Jímọ̀ ni wọ́n gbé fẹ́lòmíì lónìí.
Ọba tó tó tán tó tó ọba.
Mo gbàdúrà, mo bẹ̀ Ọlọ́run Èdùmàrè pé nínú àwọn tí wọ́n fi re ṣe kòǹgẹ́ rẹ̀ lónìí ọjọ́ Jímọ̀, kémi náà jẹ́ bẹ́ẹ̀, kémi náà jẹ́ kan bẹ́ẹ̀, kí n nípìn bẹ́ẹ̀ àtẹ̀yìn olólùfẹ́ mi.
Lọ́lọ́run ni. Ẹni tí ó lọ́tẹ̀ àwùwá rẹ̀. Ẹni tí kì í ṣe pé a máa
Ìwà lẹ̀sìn lápètò fáǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa.
Ọ̀dọ́kùnrin kan tí wọ́n ń pè ní Fásásí láti ìlú wọn, ó kẹ́rù ó balù Èkó wá.
Nínú gbogbo tó ń bá ṣe, gbìyànjú kó níwà pẹ̀lú ẹ̀.
Ó sàn ló bá ronú. Àáfàá kan ládùúgbò ló sáré lọ.
Nínú ìrìn àjò ọmọ ẹ̀dá Ádámọ̀, ìwà gbọ́dọ̀ pẹ̀lú ẹ̀.
Kò bá tọ̀sán rí tọ̀sán náà oríta lẹ́bàá. Ṣọ́ọ̀bù tó ń gbà.
Nínú gbogbo tó bá tẹra mọ́, gbìyànjú kó níwà pẹ̀lú ẹ̀.
Àfààní kí ló fẹ́ kí òun ṣe?
Ìwà ṣe kókó nínú gbogbo nǹkan láyé.
Owó ńlá lòun fẹ́ kó ṣe.
Bí iṣẹ́ ló ń ṣe ni, gbìyànjú kó níwà pẹ̀lú ẹ̀.
Àfààní tó bá rí mú.
Bí ìjà àfà ló yàn láàyò tó jókòó lé lórí, gbìyànjú kó níwà pẹ̀lú ẹ̀.
Pẹ́ni tí ó mọ̀ bí ẹgbẹ́ tí.
Kódà kó jẹ́ Kìrìsìtẹ́nì tó jẹ́ pásítọ̀ ní ẹ́, gbìyànjú kó níwà pẹ̀lú ẹ̀.
Jẹ́ kó yé. Ẹni tí ó lóògùn wà náà lọ́wọ́.
Kí la mọ̀ sọ̀rọ̀ lé lórí lọ́sàn-án tòní? Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pákọ́lé ètò wa náà, òun náà la pè ní ìwà lẹ̀sìn. Ìwà lẹ̀sìn lóòótọ́, èèyàn lè máa lọ kó àbọ̀, kódà èèyàn lè mọ̀ gbà mọ́sálásí kọjá, tó ì jẹ́ pé nínú ìwà tó bá ń wù sáwọn ènìyàn tó ń bẹ lágbègbè rẹ̀, àtàwọn tó súnmọ́, àtàwọn tó jẹ́ rẹ̀, àbáwọn tó tiẹ̀ jẹ́ bí bàbá àbí ìyá fún un, tó bá ti wùwà rẹ̀ pẹ̀lú wọn, Ọlọ́run lè wò yẹn kó fi kẹ́ ẹ̀, ó lè wò yẹn kó fi ṣàánú ẹ̀.
Ó lájà sún àjàkọ́.
Ìwà lẹ̀sìn, ìwà ní ẹ̀sìn. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé tòyí náà ìwà lẹ̀sìn ni.
Ohun tí òye yẹ kó lè yẹ mo ṣe ní owó wó. Ìgbìyànjú ṣàbáwò rẹ̀ àgbà ṣírí.
Ìwà ní ẹ̀sìn.
Àwọn ẹni Ọlọ́run tó ń pọ́ lọ́hùn tó ń gbọ́ wa. Bàbá nígbẹ̀jọ́ mo ní nǹkan kan jù ṣó.
Ìwà lẹ̀sìn, mọ́ sì gbọ́kànlé èèyàn, mọ́ gbójúlé èèyàn, mọ́ fọkàn sọ́dọ̀ èèyàn, mọ́ gbójú lọ́dọ̀ èèyàn, mọ́ fi àtijẹ àtimu rẹ sọ́wọ́ èèyàn.
Ayọ̀ wọn bá ayọ̀ lásán wa. Wọ́n padà kó bá sá sí o.
Gbogbo àtijẹ àtimu rẹ, gbìyànjú kó rí pọ́dọ̀ Ọlọ́run ló wà.
Wa.
Gẹ́gẹ́ bí ètò tí mò ń ṣe lọ́wọ́ àtọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀, mo ní pé téèyàn bá wà, kò bá jẹ́ pásítọ̀ tàbí ó jẹ́ mùsùlùmí, léwu kó jẹ́ àáfà, ó jẹ́ pé iṣẹ́ tó yàn láàyò ìjókòó àáfà, gbìyànjú kó o níwà pẹ̀lú ẹ̀ nínú gbogbo tí ń bẹ nínú ayé pátá. Ìwà ṣe kókó, ìwà wà important.
Ọmọ tó ṣe o. Ọba tí ó bọ́ ọ̀tẹ̀ ọmọ tó
Ìwà ṣe kókó nínú tó ń bẹ nínú ayé. Obìnrin ò níwà, ó lóun ò lórí ọkọ.
Lọ́tẹ̀wọ́ ọmọ Ádámọ̀.
Ó mọ̀ pé ìwà pẹ̀lẹ́kùtù lèèyàn fi ń gbélé ọkọ ni.
Tó ga kó sì máa lépa.
Ẹ jẹ́ ń tẹ̀síwájú lóní pẹrẹtẹ.
Tí ọjọ́ sí. Ọ̀tẹ̀ yìí tẹ Yúsùfù ojú rí tó. Nígbẹ̀yìn ọ̀tẹ̀ Yúsùfù padà kórè ní. Ìwọ tó ń dìtẹ̀ rẹ̀ má ṣe dẹ́kun ìwà rẹ̀. Mọ́nàmílà sọ̀lẹ̀ àǹfààní náà sí i. Wàmọ́ ní àṣà àfàlẹ́ yíyá. Wọ́n ń dìtẹ̀ rẹ̀.
Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé àṣẹ̀ṣẹ̀ yọ òrùn rèé tó ṣojú bẹ̀lẹ̀ wò.
Ọ̀nà tí mo wí wà láyé yóò máa lé.
Ẹ jẹ́ á máa tẹ̀síwájú lórí ètò yìí.
Ṣùgbọ́n kàkà kọ́mọ lóore nù sí pápá.
Kó tó rí pé ẹnjìníà mi ti ń bá mi yín lẹ̀, tí ń bá mi yín sókè, wọ́n sọ fún mi pákòkò tí mo fi ilẹ̀ ti tó.
Ìyàtọ̀ kó lè.
Ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan ló nígbà àti àkókò? Gbígbà ṣe wà fún láti jẹun, bẹ́ẹ̀ ni ìgbà wà fún láti sùn, bẹ́ẹ̀ ni ìgbà wà fún láti jẹ́ kó òrùn ràn, ìgbà wà fún láti jẹ́ kó òrùn ó wọ̀, ìgbà wà fún láti jẹ́ kí òjò ó rọ̀, ìgbà sì tún wà fún láti jẹ́ kí òjò dá. Ohun gbogbo ní ìgbà àti àkókò wà fún.
Alábòsí ò fẹ́ mọ̀ bọ́.
Kí ló dé tí Ọlọ́run Olódùmarè fi ṣe bẹ́ẹ̀?
Ṣàbòsí òbí ẹ̀gbọ́n torí wípé.
Òun nìkan ló yẹ, kò yé mi náà.
Kọ́wọ́ lè yọ nídìí àbòsí.
Ṣùgbọ́n tá a bá wò lọ́tún, tá a wò lósì, á rí i pé gbogbo nǹkan tọ́lọ́run dá dáradára ni.
Àbòsí ẹ̀dá bá pọ̀. Onírọ̀hún tó dá oko dúnú sí o.
Ṣèbẹ́ rí i pé ìgbà àwẹ̀ wà, bẹ́ẹ̀ ni ìgbà jẹ yànmùyànmú wà.
Ọ̀rẹ́ Yóò máa wọ̀nà pé.
Bó ṣe wà nígbà kéèyàn jẹ kó yó, kó wà òkè, kó tún dà yókù nù.
Àtẹkù máa jẹ ṣèṣe.
Bẹ́ẹ̀ ló tún wà nígbà tí ò ní sí nǹkan kan lọ́wọ́ èèyàn.
Ṣáà ni yóò padà.
Àìmọye ènìyàn ní 1,000 ti ṣàgbà rẹ̀ rí.
Tẹ̀rí ẹ̀
Kìí tí ẹ ṣe àìmọye ènìyàn mi gan wà lára àwọn náà.
Ó bá lè dẹ́kun àbòsí.
Fún ìdí èyí, ohun gbogbo nígbà tàkókò wà fún. Tó bá dùn fún ẹ lọ́wọ́ lónìí, tó dùn fún ẹ lọ́wọ́ lónìí, tó wà òkè lónìí, má rò pé bẹ́ẹ̀ ló ṣe máa máa rí lọ títí láé. Kódà àwọn tó jẹ́ billionaire, àbí kí n sọ báyìí kí n láwọn tó jẹ́ trillionaire, àwọn trillionaire tó rí yẹn gan, àwọn gan nígbà tí àwọn gan máa ń wà broke, àwọn náà nígbà táwọn náà máa ń broke sí.
Kàkà kí n ṣe.
Ó kàn jẹ́ pé ó kàn lè yàtọ̀ síra wọn.
Níwọ̀n ìgbà tí.
Torí pé tálákà wà, olówó wà. Ìpele mẹ́ta ni tèèyàn fi máa ń tálákà.
Pèpè kíjà lóòjọ́ níṣe ló ń dúró. Yóò máa wáyé láti ṣe lọ́jọ́ nǹkan rẹ̀. Ànábì ilẹ̀.
Tálákà tẹ́ ẹ rí yẹn pín sí ọ̀nà mẹ́ta.
Tó bá ṣe lọ́nà tó tọ́.
Bó ṣe jọ́nà mẹ́ta, bẹ́ẹ̀ náà ni tolówó náà jọ́nà mẹ́ta.
Tó bá ṣe pé lọ́nà.
Ẹ má gbàgbé fáwọn tán ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ ètò yìí, Ìwà Lẹ̀sìn lápètò ní gbogbo ọjọ́ Friday, ọjọ́ Jímọ̀.
Tó ṣe fún wọn.
Àjọ mọ́ gbádùn ara bẹ́tà lórí ètò yìí níkànnì Radiant Wave tá a wà yìí. Iléeṣẹ́ yóò ní rẹ̀yìn, kò ní jóná. Lókè lókè lọ́la kún fáyà kan, òkè òkè lámọ̀ lọ láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ń sáré jayín sí mẹ́ta mẹ́ta tí mo pè yẹn ká tó máa ṣe é nílọ lónìí lórí ètò yìí, lórí ètò tá a pè ní Ìwà Lẹ̀sìn lọ́jọ́ Jímọ̀.
Ọjà.
Ìpele mélòó làwọn tálákà?
Lájà ò lè ná.
Ìpele mẹ́ta ni.
Ó ṣe wá.
Kí ni ìpele àkọ́kọ́?
Tiwa kẹsì.
Ẹ jẹ́ àfijóra ṣẹ̀ díẹ̀.
Ipò ayé àpàdà wá tán. Ọjà láyé àná tán ní ẹ̀dá ò lè nálẹ̀ ayé. Ìnálẹ̀ ayé tán. Ó ṣe wá múlẹ̀ ayé kankan. Tiwa tẹ̀sí ló yẹ kẹ̀dá òní ipò ayé àpàdà wá.
Àwọn tálákà kan wà. Àwọn tálákà kan wà.
Orí yọ mi mo wáyé mo.
Tálákà alákọ̀ọ́kọ́.
Tí mo ní ti tàn. Ayé rí mi wọ́n kí mi tán. Pẹ̀mí iṣẹ́ ní káwọn lè tàn. Wọ́n ló
Àwọn làwọn tó ń jẹ ráìsì ní gbogbo ìgbà tó bá wù wọ́n.
bá kan. Yàrá bìbò kí kí ṣe.
Tó bá fẹ́ jẹṣu, wọ́n máa jẹ lásìkò tó wù wọ́n.
Ṣé ní lọ́jà táwọn ayé máa ná lánàá ná.
Lóòótọ́ wọn ní tó, àmọ́ ẹni tí wọ́n ń jẹ yẹn ó wà. Wọ́n sì níwọ̀nba chẹ́ńjì lọ́wọ́ díẹ̀ tó lè fi jẹun tó bá wù wọ́n. Tálákà alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹ má ṣì mí gbọ́, ẹ tẹ́tí ká ẹ gbọ́ nǹkan tí mò ń sọ dáadáa sàmà.
Masha Allah.
Tálákà ẹlẹ́ẹ̀kejì.
Àìláwọ̀ ayé.
Báwo ni tálákà ẹlẹ́ẹ̀kejì ṣe jẹ́?
Sínú wà lánàá mú. Ọba ni Ọlọ́run tí ò lè ti rárá ìṣẹ̀mí tí ò tún lópin ní o.
Tálákà ìpele kejì. Tálákà ìpele kejì rèé.
Tó máa sùn.
Àwọn tí wọ́n Wọ́n lórí ọ̀fẹ́ mi ju pé wọ́n lówó tán lè fi ra gàárì sílé.
Títí láì. Láyé bóyá máa
Kódà àwọn ò ra kúlíkúlí tí wọ́n fi mú sí i. Ó ṣeé ṣe kó má sówó àti ra ṣúgà.
Ṣáyé ò ní pa.
Àwọn yẹn náà máa ń sọ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan ṣúgà gan jẹ̀dí ni. Káwọn wulẹ̀ mú lásán, káwọn fomi kan yẹn mú, kán dẹ̀ ṣe kí ni, kán fi kúlíkúlí gba lẹ́gbẹ̀ẹ́.
Lọ títí tó bá.
Tálákà ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Àwọn lówó láti máa ra gàárì, láti máa fi láti mú kán tiẹ̀ fi mọ̀ pé yes, àwọn yó, àwọn ti wà òkè.
Tiwa tẹ̀sí ló yá kẹ̀dá òní o.
Tálákà ẹlẹ́ẹ̀kẹta.
Ó dàbí ẹni tó lógun ẹrú tó tún ní wọ́n fà tó lẹ́sìn tó ní kẹ́tẹ́kẹ́tẹ́.
Tálákà ẹlẹ́ẹ̀kẹta. Báwo ni tálákà ẹlẹ́ẹ̀kẹta ṣe lọ?
Ẹṣin wa Kẹ́tẹ́kẹ́tẹ́ á sọ pé òun fẹ́.
Bẹ́lẹ̀kẹta yẹn ṣe lọ rèé.
Àwa jókòó sórí ẹrú mẹ́fà. Pé kí wọ́n máa gbóhùn lọ. Pé kí wọ́n máa gbóhùn lọ. Ọ̀nà tó
Tálákà ẹlẹ́ẹ̀kẹta ìyẹn tí mò ń sọ lọ́wọ́ àti tí mò ń tẹ́tì rẹ̀ sí yín létí kẹ́lẹ́ bá máa gbọ́ mi bẹ́tà. Ọ̀nà tí tálákà ẹlẹ́ẹ̀kẹta lè gbà wá rèé.
Tiwa tẹ̀sí ló yá kẹ̀dá òní.
Kí àwọn tó jẹ, kí wọ́n tó mu.
Ipò ayé tá ọba ni wà kún.
Ó máa nílò láti lọ láti bọ́ síta.
Tún ní wọ́n fà bí ọ̀pọ̀.
Bí yóò tọrọ ni, bí yóò gbà ni.
Tó bá ti wá fẹ́ jáde wò. Ẹṣin wa lásán
Tí wọn ò bá tí ì tọrọ, kò lè jẹ.
sọ pé òun fẹ́. Àwa jókòó sórí ẹrú mẹ́fà.
Tí wọn ò bá tí ì tọrọ lọ́wọ́ èèyàn, kò lè mú. Lóòótọ́ ó ṣeéṣe kó níṣẹ́ ṣùgbọ́n kò lọ.
Máa gbóhùn lọ. Ọ̀nà tó
Lóòótọ́ ó lè ṣeéṣe kó lówó ṣùgbọ́n kò lọ.
Pé débi tó máa sùn. Aláṣẹ títí láíláí láí. Tó wọ ìkànnì
Ṣé ẹ mọ̀ pé àwọn àgbàlagbà máa ń pòwe kan pé
máa yí padà. Ó pín ìwà tọ́bọ̀ Ọlọ́run ní o.
wọ́n á ní tọ́rọ́ tó ń ṣiṣẹ́ ó sàn ju sísì tó kàn jókòó kalẹ̀ lọ.
Ẹni tó máa bí o.
Ṣé ẹ mọ̀ pé tálákà ẹlẹ́ẹ̀kẹta yẹn, tó bá yẹ pé òun náà rí nǹkan kan ṣe tó ń mówó wọlé wá.
Títí tó bá kúrò ní
Ẹ má gbàgbé pé lóòótọ́ mo sọ pé ó ń ṣiṣẹ́.
ẹ̀dá ó máa
Ó ṣeé ṣe kó máa ṣiṣẹ́ kó máa lọ. Ó ṣeé ṣe kó máa ṣòwò kó máa lọ.
Ayé
Nígbà tó bá ń ṣiṣẹ́ tí owó ò wọlé, ó ń ṣòwò, owó ò wọlé, tó bá padà yá sí òní pátì.
Ọba ni wà
Irú àwọn ẹlúwẹ̀rẹ̀ tálákà ẹlẹ́ẹ̀kẹta tí mò ń sọ yìí, tóun ò bá tí ì bọ́ síta kó lọ tọrọ, kò lè rí nǹkan kan jẹ.
tó tún ní wọ́n tó ní kẹ́tẹ́kẹ́tẹ́ Wọ́n fẹ́ jáde.
Kì í ṣe pé òun náà bẹ́ẹ̀ bí Ọlọ́run aṣẹ̀dá Olódùmarè bó ṣe dá nìyẹn.
Pé kí wọ́n máa gbóhùn lọ. Pé kí wọ́n máa gbóhùn lọ. Ọ̀nà tó ti ṣe bẹ́ẹ̀ rí ọnu. Ó fojú àwọn ẹrú ẹ̀rú. Ń tó bẹ́yìn olówó ẹrú. Ẹ fọkàn máa bá mi bọ̀. Kẹ́lẹ́ gbọ́ bí tí ó yọrí sí. Ọjà láyé àná àná ayé tán.
Tálákà tẹ́ rí yẹn,
Ó ṣe wá múlẹ̀ ayé kan.
Báwa náà ṣe rí oore ọ̀fẹ́ gbà lẹ́gbẹ̀ẹ́ ibì kan, olówó náà ò rí oore ọ̀fẹ́ yẹn náà gbà lẹ́gbẹ̀ẹ́ ibì kan náà o.
Ló bá bẹ̀rẹ̀
Yorùbá tí mò ń sọ yẹn kò àwọn èèyàn gbọ́yé.
Kẹ́tẹ́kẹ́tẹ́ pẹ̀lú ẹṣin.
Tálákà rí oore ọ̀fẹ́ gbà lọ́nà ibì kan.
Bàbá ròde. Àwa la ó gbé bàbá ròde.
Ṣùgbọ́n olówó tẹ́rí yẹn kò rí oore ọ̀fẹ́ yẹn gbà lẹ́gbẹ̀ẹ́ ibì kan náà.
Ẹrú ò ní fẹ́ dó.
Ó wọnú ara wọn ni.
Bẹ́ẹ̀ agbára àtàṣẹ tó fi ń kó wa jẹ ẹni wa ló jẹ́ kó máa lò tá ò bá lè gba méjèèjì ẹjẹ́ àgbẹ̀mí kárí mú.
Ẹ jẹ́ ká kó bẹ́ẹ̀ ká bọ́ sórí àwọn olówó mẹ́ta tí mo wí yẹn.
Ṣe bó ṣe ṣe.
Ẹ mọ̀ pé mo ti sọ pélé mẹ́ta táwọn tálákà fi wà.
Nínú àwọn ẹrú.
Ó lè ṣeéṣe kó jẹ́ bí mo ṣe sọ ló ṣe rí létí tiyín tàbí kó tún jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ tiyín better.
Olówó ẹrú bọ̀.
Torí pé àwọn àgbàlagbà nípa ẹnìkan kì í gbọ́n tán.
Àmọ́ ìyàtọ̀ ní àwọn lè náà lè ayé.
Ǹjẹ́ ẹ lè rẹ́nìkan tó lè gbọ́n tán nínú ayé yìí? Ẹnìkan tó gbọ́n tán láyé àti lọ́run, òun náà lolódùmarè tó ṣẹ̀dá ayé àti ilẹ̀, tó ṣẹ̀dá ayé àti ọ̀run.
Masha Allah. Allahu la ilaha illa huwa hayyul qayyum la ta'khudhuhu
Ìpele mẹ́ta olówó ni mo fẹ́ kà kalẹ̀ yìí. Ìpele àkọ́kọ́.
Ọba ni Ọlọ́run.
Ṣé ẹ̀ ń gbádùn mi better lórí ètò yìí?
Sẹ́mi tí ó
Ẹ comment, ẹ bá wa share, ẹ jẹ́ káwọn èèyàn máa gbádùn wa better. Ẹ jẹ́ kó ẹ share, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ wa ketekete. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀, lónìí ọjọ́ Jímọ̀, tó bá ti di gbogbo ọjọ́ Jímọ̀ pàápàá, ìwà lẹ̀sìn létí tí ó mọ̀ bọ́ sí ní agbárí.
Tó bá bínú ṣáyé ò ní parẹ́ o tí ò sẹ́nikẹ́ni tó máa bí o.
Ìwà lẹ̀sìn lẹ́ẹ̀ máa gbọ́ lọ́dọ̀ wa ní gbogbo ọjọ́ Jímọ̀.
Ipò kan dákun máa fi ṣe ọ̀rọ̀.
Tájọ máa fi gbádùn ara wa better.
Títí tó bá kúrò ní kòtò wa ìwà lókùn tẹ̀dá ó máa jẹ.
Ìpele mẹ́ta lolówó náà pín sí.
Ìnálẹ̀ ayé
Ìpele àkọ́kọ́,
tiwa tẹ̀sí ló yẹ ẹ̀dá.
orí ẹnjiníà mi ti ń bá mi yín lẹ́sílẹ̀ tán bá mi yín sókè tí ń nàwọ́ sí mi.
Ọba ni wà kún.
Kò sákòókò láti fi ṣòfò.
Ó tún ní wọ́n fà bí o.
Ẹ má gbàgbé pé ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún ló mọ́rọ̀ débi tá a fẹ́ dé yìí.
Ẹṣin wa lásán kó wò kẹ́tẹ́kẹ́tẹ́ lásán.
Ìpele kìíní tá a mọ̀ sólówó.
Orí ẹrú mẹ́fà pé kí wọ́n máa gbóhùn lọ. Pé kí wọ́n máa gbóhùn lọ.
Ẹ má gbàgbé pé mo sọ pé olówó náà nípele mẹ́ta.
Ó fojú àwọn tó gbẹ̀yìn.
Ìpele àkọ́kọ́ rèé. Kí ló ṣẹlẹ̀ níbi ìpele àkọ́kọ́?
Fọkàn má bá mi.
Ìpele àkọ́kọ́ olówó, ní tó bá fẹ́ jẹ, ní tó fẹ́ mu, ní tó fẹ́ ná, ní tó fẹ́ lò, ó ti wà lọ́wọ́ rẹ̀.
Yọrí sí. Ìwà tẹ̀sí ló yẹ kẹ̀dá. Lọ́jọ́ kan ló lórí ẹrú.
Ní tó lówó máa jẹ ní àárọ̀, àtèyí tí ó jẹ lọ́sàn-án, tó fi mọ́ táwọn ọmọ àti ìyàwó rẹ̀ ó jẹ lálẹ́.
Ló bá bèrè lọ́wọ́. Lẹ́fẹ̀ẹ́ jẹ́rù. Wọ́n ń bẹ láláì.
Gbogbo ẹ̀ ló ti wà nínú fridge.
Bàbá ròde o. Àwa la ó Ṣé ó tẹ̀sí bọ́ ọmọrọ̀?
Èmi tiẹ̀ lólówó kan tí mo mọ̀. Olówó tí mo mọ̀ yìí, every month ló máa ń pa màálù.
Gbàdọ́gbọ́n sọ̀rọ̀.
Màálù tí mò ń sọ yìí kì í ṣe màálù kékeré o. Màálù tí ẹ̀yìn ẹ̀ gbagbá tí kí orí ẹ̀ tó tóbi.
Ẹni wà ló jẹ́ kó máa lò. Tá ò bá lè gbà.
Wọ́n máa pa bẹ́ẹ̀, wọ́n dẹ̀ máa ṣe nípele nípele, wọ́n máa kó dà sínú freezer.
Olówó ẹrú ṣe bó ṣe ń ṣe, ó jókòó sórí.
Tó bá ti wà nínú amúnítutù kò ní bàjẹ́.
Irin ẹlẹ́kùn ló dẹ̀.
Kàkà kó bàjẹ́ yóò mọ tutù, yóò mọ gan ni.
Ẹ̀gún olówó ẹrú gbọ̀rùn ló tán. Ọjà láyé àná àná tán ni
Nípa ìpele alákọ̀ọ́kọ́ olówó, ara ẹ̀ ni mo ti kà sílẹ̀ yẹn. Olówó ìpele àkọ́kọ́,
Ló nígbà tí wọ́n ń jẹ́
tó bá fẹ́ ra mọ́tò tó wù lónìí, owó wà ńlẹ̀.
tí ó yọrí sí.
Á yọ owó nínú owó ni á lọ fi rà á. Kìí ṣe mímọ̀ ṣe rẹ̀ o, kìí dẹ̀ ṣagbára rẹ̀ ló débẹ̀. Bí Ọlọ́run ṣe wù kó kàn kẹ́ nìyẹn. Ara ìkẹ́ Ọlọ́run tí wọ́n ń sọ nìyẹn.
Bá pè àwọn tó kù jọ ló bá béèrè lọ́wọ́ wọn pé báwo lẹ fẹ́ kẹ́tẹ́ pẹ̀lú ẹṣin wọ́n ń bẹ láláì.
Ìpele kejì olówó, ìpele kejì téèyàn ń gbà téèyàn fi lè mọ sọ pé ẹni yìí olówó ni.
Àwa la ó pè bá
Ìpele kejì tán lè fi pèèyàn lólówó rèé.
gbọ́mọ̀rọ̀ mi tá ò bá dọ́gbọ́n sọ̀rọ̀ yìí ipò ẹrú ò ní fẹ́ dópin rárá.
Tí ẹ̀gbọ́n rẹ̀ àbábúrò rẹ̀ kan bá pè é
Jókòó sórí ẹrú mẹ́fà pé kí wọ́n máa gbọ́
pé bọ́dà mi, ẹ jọ̀ọ́, mo need ₦20,000 lọ́wọ́ yín.
Pé kí wọ́n máa gbóhùn lọ.
A ní dúró, má worry, wá send me your account number.
Ojú àwọn ẹrú ẹ̀.
Lójú ẹsẹ̀ ní kété wọ́n máa ní kó bóun send account number.
Tí ó yọrí sí.
Láàárín ìṣẹ́jú 5 owó ti wọlé. Kọ́dà tó bá béèrè 20, ó lè fi fún ní 40, torí pé àṣírí rẹ̀ bò débẹ̀.
Lọ́jọ́ kan ló lórí ẹrú bá pè àwọn tó kù jọ ló bá bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn.
Ọ̀nà kejì tí èèyàn fi mọ̀ pé ẹni báyìí olówó nìyẹn.
Kẹ́tẹ́ pẹ̀lú ẹṣin.
Ẹ wá má gbàgbé pé ẹnì kejì yẹn náà kìí ṣe mímọ̀ ṣe tiẹ̀ náà o, àṣírí rẹ̀ kàn bò ni.
Àwa la ó pè Bá bàròdé ṣé ó tẹ̀sí gbọ́mọ̀rọ̀
Ìyẹn náà ń pè ní bíbò àṣírí.
mi o. Kò sẹ́ni tí yóò gbàjọba lọ́wọ́ rẹ̀ kò lè tó gbé débi tó máa sùn. Aláṣẹ títí láíláí láí.
Kí ni ìpele kẹta?
Owó ìkànnìràn lórí.
Ìpele kẹta tíyẹn fi lè sọ pé ẹni yìí olówó ni.
Ìwà tọ́bọ̀ lọ́hùn ní o.
Ṣé àgbà pé mo ti sọ pele kínní, mo ti sọ pele kejì?
Ẹni tó máa
Ìpele kẹta ni mo ń lọ yìí.
Ọ̀rẹ́ tọ́lọ́hún yan ẹ sípò kan dákun má fi ṣe ọ̀rọ̀. Ipò tó rí o lọ títí tó bá kúrò ní ipò tó wà. Ìwà lókùn tẹ̀dá ó máa jẹ.
Ìpele kẹta yìí, lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀ wọ́n mọ̀ pé olówó ni. Nídìílé bàbá rẹ̀, nídìílé ìyá rẹ̀, lọ́dọ̀ àǹtí rẹ̀, lọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀, nídìílé ìyàwó rẹ̀, nídìílé bàbá ìyàwó, nídìílé ìyá ìyàwó, tí wọ́n fi mọ̀ pé olówó ni.
Tẹ́tẹ́tẹ́ tó bá ti wá fẹ́ jáde wò.
Tá fi kà kún olówó.
Kẹ́tẹ́kẹ́tẹ́ á sọ pé òun fẹ́. Àwa jókòó sórí ẹrú.
Ọ̀nà tán fi kà kún olówó ni pé nígbà tí wọ́n bá nídìí nǹkan kan ní gbogbo ọ̀nà tí mo kà kanlẹ̀ yìí, àbí wọ́n fẹ́ ṣe ìnáwó kan, ó máa ṣe nǹkan tó máa jọjú lọ́dọ̀ wọn.
Kẹ́lẹ́ gbọ́ bí tí ó yọrí.
Kó tó di kán máa béèrè tọ́rọ́ ló ti máa fún wọn lówó. Kó tó di kán máa béèrè kọ́pà ó ti mọ nǹkan ní.
Àti wá tẹ̀sí ló yẹ kẹ̀dá ó ní o.
Ó dẹ̀ ń ṣe fún wọn, ó dẹ̀ ń fún wọn better.
Ẹrú bá pè àwọn tó kù jọ.
Ẹ jọ ẹni tó ń ṣerú nǹkan yẹn nídìílé rẹ̀, nídìílé ìyá ẹ̀ àti ìdílé bàbá ẹ̀, nídìílé ìyá ìyàwó àti ìdílé bàbá ìyàwó, kí ni wọ́n máa pè é? Wọ́n máa pè lólówó. Wọn wàá mọ̀ pé òun náà kò wú bẹ́ẹ̀ o, kìí ṣòun ló ṣe ra ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n lòun Olódùmarè òun ló gbé kabẹ̀, ó kàn bò láṣìírí, bíbò àṣírí ni.
Olówó ẹrú ẹ fọkàn má bá mi.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo bẹ́ẹ̀ ti tẹ́tí gbọ́ mi látàárọ̀, bá a ti sọ ìpele ọ̀nà mẹ́ta tí tálákà wà.
Àti ìpele ọ̀nà mẹ́ta tí olówó fi wà. Lóòótọ́ àti lódodo, ó lè jẹ́ pé ó jù bẹ́ẹ̀ lọ tàbí kó jẹ́ pé ó ṣe ju bí mo ṣe sọ lọ lẹ́ẹ̀kan yẹn. Ṣùgbọ́n tó yẹ pé ẹ̀yin mọ̀ bẹ́ẹ̀ jù mí lọ, ẹ mọ̀ pé mo sọ síwájú, ẹnìkan kì í gbọ́n tán, bẹ́ẹ̀ lẹ́nìkan kì í mọ̀ tán. Ohun gbogbo ní ìgbà tí àkókò sì wà fún. Ẹnìkan tó gbọ́n tán, ó sì tún mọ̀ tán, ó lẹ́ni tó dá ayé àti ọ̀run, Kábíyèsí Elédùmarè.
Ipò ẹrú mi fẹ́ dópin rárá o.
A mọ̀ fèyí sí lọ lónìí ọjọ́ ìwàlẹ̀sìn ọjọ́ Jímọ̀. Ní gbogbo ní ọjọ́ Jímọ̀, ọjọ́ Friday, ẹ máa pàdé mi ní orí ètò yìí, orí ètò tá a pè ní ìwàlẹ̀sìn ní gbogbo ọjọ́ Jímọ̀ ní ọ̀sán Jímọ̀. Ẹ máa pàdé mi lórí ètò yìí. Orúkọ èmi ọmọ yín, olólùfẹ́ yín, bí ẹ ti mọ̀ bí ẹni mò ń yẹn náà ni. Èmi ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ọmọ yín, àbúrò yín pẹ̀lú, tí orúkọ mi jẹ́ Olúwabùkọ́lá Táìmọ̀ sí Best.
Ló bá béèrè lọ́wọ́ wọn pé báwo lẹ
Ẹ máa pàdé mi ní gbogbo ọjọ́ Jímọ̀ Friday.
Fún ẹṣin wọ́n ń bẹ láláyé bí
Ìwà lẹ̀sìn o. Bó wù ẹ́ kó o takú sínú mosque tàbí kó o takú sí church, tó o bá níwà kan, ó kàn tán ra ẹ jẹ. Irọ́ lásán, Yorùbá level yẹ̀yẹ́ náà tù.
Bẹ́ẹ̀ agbára àtàṣẹ tó fi kó wa jẹ ẹni wà ló jẹ́ kó.
Torí pé nínú gbogbo ohun téèyàn bá ń ṣe láyé, ó gbọ́dọ̀ níwà pẹ̀lú ẹ̀.
Pẹ̀lú kárí mú mi o.
Kódà èèyàn lè má lọ mosque, kódà má lọ church. Mo sọ síwájú lẹ́ẹ̀kan, ó lè má lọ mosque, kó má lọ sí church. Ó jẹ́ pé ńgbà tó bá kú, tó bá padà lọ sọ́dọ̀ Ọlọ́run Elédùmarè, ó jẹ́ pé Ọlọ́run máa kẹ́ ní kẹ́ pé ó wà lára àwọn tó ń sin ẹ̀sìn, tó dẹ̀ ń sin òun gẹ́gẹ́ bó ṣe yẹ àti bó ṣe tọ́, bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Kẹ́tẹ́kẹ́tẹ́ pẹ̀lú ẹṣin.
Tó sì jẹ́ pé ìwà yẹn lọ́lọ́run bá wò mọ́ lára.
Àwa la ó pè bá.
Mi ò sọ èyí pé kẹ́ ẹ má lọ máa sin Ọlọ́run yín o. Mi ò ní mi sọ mo wà torí pé mo ti sọ eléyìí kó o sọ pé torí ẹ ò ní lọ mosque mọ́, tàbí ò ní lọ mọ́sálásí, tàbí ò ní lọ church mọ́ sáré. Má sọ pé torí ẹ ò ní lọ mọ́sálásí mọ́ tàbí torí ẹ ò ní lọ church mọ́, sorry.
Kó wa jẹ ẹni wà ló jẹ́ kó máa lò bá ò bá lè gbá méjì.
Nípele nípele gbogbo nǹkan wà, ṣùgbọ́n ohun tí mò ń sọ lọ́sàn-án tòní ni pé tó o bá jẹ́ Christian, gbìyànjú kó o mú Ọlọ́run rẹ lọ́kùnkúndùn, máa sìn gẹ́gẹ́ bó ti yẹ àti gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ṣe yẹ. Tó o bá ṣe wá ń sìn yẹn, mọ́ gbàgbé máa fi ìwà kún, torí àwọn nínú àwọn tí Ọlọ́run bá ó lò tí ó fi kẹ́ ìwà wà pẹ̀lú ẹ̀. Ìwà yẹn gangan ló ṣe kókó jù. Tó o bá jẹ́ mùsùlùmí, tó o jẹ́ mùsùlùmí, ẹlẹ́sìn mùsùlùmí, tó ń kírun ní gbogbo ìgbà tí wákàtí 5 rẹ̀ ń pé,
Kẹ́tẹ́ pẹ̀lú ẹṣin wọ́n ń bẹ láláyé.
tí ò já létí, tí ò dé, tó ń forí kanlẹ̀ fún Ọlọ́run Olódùmarè, Ọba Allah, wọ́n wàá gbàgbé pé bẹ́ẹ̀ náà síbẹ̀síbẹ̀ o ní láti máa fìwà kún.
La ó pè bá bá ròde. Àwa la ó pè bá. Ṣé ó tẹ̀sí sọ̀rọ̀ yìí ipò
Ohun gbogbo ni ó dára láti máa lo ìwà pẹ̀lú ẹ̀.
Agbára àtàṣẹ tó fi kó wa jẹ ẹni wà ló jẹ́ kó máa lò.
Kódà bí èèyàn bá mọ̀wé, ṣùgbọ́n tó bá níwà, látara ìwà tó ní, ó lè ti bẹ̀ mọ̀wé, ó lè ti bẹ̀ lẹ́kọ̀ọ́. Ìwà tó ń wò yẹn, ìwà ṣe kókó jù, ìwà dáa gan. Ọ̀gbọ́n táwọn àgbàlagbà pòwe pé obìnrin ò níwà, ó lóun ò lórí ọkọ. Báwo ló ṣe fẹ́ cope pẹ̀lú ẹ̀? That's not possible.
Ayé gbọ́n bó ṣe wá múlẹ̀ ayé kan kò fi wá tẹ̀sí lọ́yà.
Hello everyone again. My name is Oluwabukola Best. Thanks so much for enjoying my program this afternoon. Today is Friday. Let us meet again next week Friday. Orúkọ mi lolúwabùkọ́lá tẹ́ ẹ ti mọ̀ sí Best. Ẹ jẹ́ ká jọ pàdé lórí ètò yìí tó bá dọjọ́ 8, ìyẹn tá a mọ̀ sọ́jọ́ Friday. Orúkọ mi, ọmọ yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Olúwabùkọ́lá tẹ́ mọ̀ sí Best. Ẹ jẹ́ á máa pàdé tó bá tó di next week better.
Àwa gbẹ́jọba pẹ̀lú tó máa lórí ipò tí báyìí ò bá wá dẹrùn tẹ́ fi àdára ìlú. Tẹ́ fi àdára ìlú ṣé kò ní òní padà ẹlẹ́mìí àgbàtọ̀ jọba yá.